أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Mo tún kì í káàbọ̀ sórí ètò yín, ètò wa Lahdotun Yasira Ma'a Walidina, a moment with our father, àsìkò ráńpẹ́ pẹ̀lú àwọn bàbá wa. Ibi mo ti lọ láfàbọ̀ sí níjẹjọ́, àfidí ẹ̀ hàn wá nípa ní tí bàbá wa tí wọ́n kọ ní project ńgbà tí wọ́n fẹ́ gboyè doctor síwájú kí wọ́n tún tó gba professor. Bàbá wo mò ń wí? Bàbá wa Fọ̀dílátù Sheikh Professor Abdulrahman Bon Imam Alkakuri Ìlọ Àlìlọ́rí. Ẹ tún káàbọ̀ padà lọ́sẹ̀ tòní, á tún tẹ̀síwájú. Mo lérò pé níjẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn lárẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀. Àìmọye èèyàn ló ti ẹ̀ comment tó jẹ́ pé tí comment fi hàn wípé kí àwọn bàbá wa wọ́n sì ṣàǹfààní ń bẹ̀. Bàbá wa, ẹ bá ń sálámù sáwọn èèyàn.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatu. Ẹ ó tún wù mí kẹ́ ẹ bá ń dákọ̀ yín fúnra yín, torí Yorùbá máa ń ní ẹnu ọlọ́fà báyìí la ti ń gbọ́ mo tá.
Èmi ni Abdulrahman bin Ahmad al-Imam.
Ẹ ṣeun bàbá wa, ẹ káàbọ̀. Mo máa ń ṣàkíyèsí gbogbo ìgbà tí n bá ti ní ẹ̀ dákọ̀ yín, ẹ̀ kì í fi professor sí.
Sínú ọkọ mi.
Ó dáa, alhamdulillahi. Torí mélòó mélòó ẹlòmíì tó jẹ́ wípé bọ́lá ń ṣàánú kò gbóyè professor gan, àlùmọ̀tọ́ntọ̀mù kan dàm, gbogbo ẹ̀ yóò ti pọ̀ jù nù, ó kọ síwájú kó tó dákọ̀. Ẹ̀kọ́ náà la tún kọ́ lẹ́dọ̀ ẹ̀yin bàbá wa, ẹ ṣeun. Ní ara tí ẹ kọ́ ní tẹ́ ẹ kọ́ project, ẹ ṣàlàyé díẹ̀ fún wa ń jẹjọ. Ó wù mí kẹ́ ẹ bá wa tẹ̀síwájú lónìí, àbí kí ni ó wù wá, torí bó ṣe ń wù mí ló wù àwọn èèyàn tí wọ́n ń wò wá náà pé a tún fẹ́ jàǹfààní bàbá lónìí, àjàǹfààní wọ́n ń jẹjọ.
Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Akéwì ìdùnnú, akéwì sunna, ahlan wa sahlan bikum. Ẹ káàbọ̀ sí ìlú Ìlọrin. Lílọ bíbọ̀ yín lórí al-Harakatul Ilmiyya, Ọlọ́run kó san yín lẹ́san dáadáa.
Àmín ya Allah.
Àti gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe agbátẹrù ìgbé haraka ilmiya ga ní ilẹ̀ Yorùbá, jazakumullahu khairan.
Àmín wa iyyakum.
Àtẹ̀yìn àti àwọn àfáà Sheikhul Islam, Ọlọ́run kó san yín ní gbogbo ilẹ̀ san dáadáa.
Àmín bàbá Fadilatu Doctor.
Kó ṣe yín ní àgbàlagbà, inshallah. Náà ẹ̀yẹn orúkọ tèmi máa ń pè ní Sheikhul Islam làwọn máa ń pè.
Ayyakumullah. Ó lẹ́mọ̀ pé bàbá Àbàdí. Anakumullah.
Dr. Daoud Abdulbaki Albardi, hafizahullah wa ra'ah. Sheikhul Islam làwọn máa ń pè, yóò àrẹ fún wọn pé ńgbà tó kọ́kọ́ dé Saudi. Torí kí ló dé tàbí ń pè ní Sheikhul Islam? Ó farabalẹ̀.
Allah akbar.
Ó lè fẹ̀mí sí gbogbo nǹkan.
Allah akbar. Ah.
Ìwọ yìí Sheikhul Islam ni.
Allah akbar.
Náà Ọlọ́run kó san gbogbo ilé san dáadáa.
Àmín, àmín.
Nípa ń tẹ́ bèrè gẹ́gẹ́ bí mo ti sọ, project náà ni Al-Khatibu Shirbini wa Juhuduhu Nahwiyya wa Sarfiyya, ó jẹ́ two volumes lórí nahwu ni àkọlé lórí. Èyí kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ nípa tírà yìí àti nǹkan tí gẹ́gẹ́ bí statistic sọ ìyá àti díẹ̀ nípa rẹ̀. Tásìkò bá wá wà ńgbà mí ká wá sọ àwọn masáìlú bóyá kan àbí méjì tí ó wà nínú tírà yìí. Mo kọ́ fẹ́ kí ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti sọ, tírà yìí mùjálàdì méjì ni. So mùjálàdì kọ̀ọ̀kan alákọ̀ọ́bọ̀ bíi 500 pages. Ẹlẹ́ẹ̀kejì ó ń kú sí bí gbogbo ẹ̀ jẹ́ bí 1,700, 600 and 1,700 pages. Mo mùjálàdì méjì, 1,700 pages. Mo treat àwọn masailu nahwiya wa sarfiya tó wà ń bẹ̀, ó jẹ́ 213 masala.
Allah akbar. 213.
And 13 masala. So ìkọ̀ọ̀kan náà rẹ̀ ṣe déédéé nǹkan tí àwa ní Nàìjíríà ní ṣe tá a fi ń sọ pé a fi ń kọ article bíi 15 pages, bíi 20 pages. So
Lẹ́yọ kọ̀ọ̀kan nù 213.
Masala kọ̀ọ̀kan. So Ó ń ṣe déédéé bíi 15 àbí 20 pages àbí 10 pages kó máa ṣe síra wọn bẹ́yẹn pẹ̀lú àwọn masọ́dìr yẹn. Àwọn sources tá a lò níbí báyìí yóò tó náà ju bóyá bíi seven something, torí alhamdulillahi, ìgbà tá a wà lọ́hùn yẹn, a ní àǹfààní maktaba, and the biggest maktaba ní Middle East nígbà yẹn ó ní maktaba Jamia Malik Saud. Kò sí maktaba tó tó ní gbogbo Middle East nígbà yẹn.
Allah Akbar.
Láti bí 80 sí 2003 táwa parí, kò sí maktaba náà, maktaba Jamia Malik Saud. Kódà maktaba Jamia àti àwọn Jamia ti Imam, ó ń tọ̀ wọ́n lẹ́yìn ni. Ó ń tọ̀ Malik Saud lọ. So gbogbo àwọn maktaba yìí lọ́lọ́run fún wa láǹfààní pé ká ti ṣe àǹfààní làwọn masọ́dìrì tá a lò fífẹ́ tóbi takriban 700, 634 masdar. Nahu ni o, sọ́rfù ni o, ulumu ni o, gbogbo ẹ̀ ni o. So gbogbo.